Abiodun yan Tàlàbí sípò lọ́gùn, Sanwó-Olú yan Táyọ̀ Àyìndé lẹ́kọ̀ọ́. Yorùbá bò wọ́n ní adébíyẹ̀yìn mákọ́ àgbà ọ̀lẹ ni, àti pé ìdí iṣẹ́ ẹni là á ti múni lọ́lẹ̀. Òwe yìí ló wọ bí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abiodun, àti tèkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ṣe tara ṣàṣà bẹ̀rẹ̀ ìṣàkóso sáà ẹlẹ́ẹ̀kejì kó wá wọn pẹ̀lú àwọn ìyànsípò pàtàkì tí wọ́n ṣe lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún yìí nípìnlẹ̀ kó wá wọn. Lógùn, Abiodun ti yan Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí sípò akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà, bẹ́ẹ̀ ló sì buwọ́lu ìyànsípò Dókítà Dóyin Táíwò gẹ́gẹ́ bí igbákejì olórí àwọn òṣìṣẹ́ ọba rẹ̀. Àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà lẹ́ka ètò ìròyìn nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Waheed Adésínà fi léde lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún ló fìdí ìyànsípò yìí múlẹ̀. Ẹ ó rántí pé Ọ̀gbẹ́ni Tàlàbí náà ló di ipò akọ̀wé yìí mú ní sáà kìíní ìṣèjọba gómìnà Abíọ́dún, èyí tó bẹ̀rẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019. Àtẹ̀jáde náà sọ pé lẹ́yẹ òsọkà làwọn ìyànsípò yìí ti bẹ̀rẹ̀, táwọn tí wọ́n yàn ọ̀hún sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ láìsọsẹ̀. Lẹ́kọ̀ọ́, nínú àtẹ̀jáde kan tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Hakeem Muri-Okunola fi léde lọ́jọ́bọ̀ ọ̀hún ló ti fìdí ìyànsípò Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà, ìyẹn Chief of Staff lédè òyìnbó múlẹ̀. Bákan náà ní Sanwó-Olú tún yan amòfin Bímbọ́lá Sálú-Húndéyìn sípò akọ̀wé ìjọba ìpínlẹ̀ Èkó, tó sì fi Ọ̀gbẹ́ni Gbóyèga Sóyánwó ṣe igbákejì Táyọ̀ Àyìndé. Ẹ ó rántí pé ipò olórí àwọn òṣìṣẹ́ Sanwó-Olú yìí náà ni Táyọ̀ Àyìndé dì mú nínú sáà ìṣèjọba àkọ́kọ́ fọ́dún 4 sẹ́yìn. Bẹ́ẹ̀ sì ni abilékọ Sálú-Húndéyìn láti agbègbè Badagry ti jẹ́ lọ́ọ̀yà tó dáńtọ́ látẹ̀yìnwá. Bí 30 ọdún sẹ́yìn ni màmá àgbàlagbà náà ti ń rojọ́ nílé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa. Bíi tìpínlẹ̀ Ògùn, lẹ́yẹ òsọkà làwọn ìyànsípò wọ̀nyí bẹ̀rẹ̀ iṣẹ́. Tìlù tìfọn làwọn olólùfẹ́ Táyọ̀ Àyìndé fi kórajọ sílé rẹ̀ tó wà lágbègbè erékùṣù Èkó lọ́hùn-ún lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ náà nígbà tí wọ́n ti gbọ́ nípa ìyànsípò yìí. Bí wọ́n ṣe ń jó ni wọ́n ń kọrin, tí wọ́n sì ń kí ẹni wọn kú oríire nínú àwọn fọ́nrán fídíò kan tó gorí ẹ̀rọ ayélujára láṣàálẹ́ ọjọ́ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.